Jesus. Ó ṣe wonder, ó ṣe ìyanu. Àánú mo rí gbà wá, agbára mi kọ́ ò rárá.
Àánú mo rí gbà wá, agbára mi kọ́ òye.
Àánú mo rí gbà wá, agbára mi kọ́ ò.
Àánú mo rí gbà wá, agbára mi kọ́ òye.
Àánú mo rí gbà wẹ́ máa ìṣọ̀gbọ́n àtòyè tí mo ní.
Àánú mo rí gbà wá, agbára mi kọ́ òye.
Bí ó ṣe wọ, níbo ni bá wà náà ẹ̀? Ọ̀tá mi gbógun, wọ́n gbìyànjú ó lórí mi gan. Ọpẹ́lọpẹ́ bàbá aláàánú mi tó kó mi yọ. Ìyà tó jọmọ ẹnu ò lè ròyìn tán o. Ojú màmá rí tó, Ọlọ́run ló fàánú kó mi yọ. Àánú ni, àánú ni, àánú máa ló ṣe o.
Àánú mo rí gbà wá, agbára mi kọ́ òye.
Àánú ni, àánú ni, àánú ló bá mi rìnrìn àjò mi.
Àánú mo rí gbà wá, agbára mi kọ́ òye.
Mi má tètè mọ̀ pé ojú ogun láyé yìí òwe. Olùgbèjà akọni lójú ìjà ló kó mi yọ. Gbàǹgbà gidigba ló dúró tèmi ó gbọ̀ngbọ̀n. Oore kàkà tó ṣe níjẹta mo ṣì ń jẹ lọ. Tànà àtòní ó gbóná fẹ́lí, mi ò jẹ́ rárá. Aláìmọ̀kan wí pé ṣọlọ́run wá ṣe tọ́lá fún mi. Wàá fetí gbọ́, ojú rẹ̀ á rí, wàá bá mi dúpẹ́ fún àgbà ìyanu oore tọlọ́run pèsè sílẹ̀ fún mi. Àánú ni, àánú ni, àánú ló fi dá sọ̀rọ̀ mi o.
Àánú mo rí gbà wá, agbára mi kọ́ òye.
Àánú mo rí gbà ó, kì í má ṣe mí. Hallelujah. The Lord is good all the time. It's a beautiful Monday again. My name is Stella Ayanfe Jesu. Ẹ jẹ́ a jọ gbàdúrà. Prophetess yín tún ti dé. Nítorí pé nínú ọdún yìí, èmi àti yín a gbúdọ̀ rẹ́rìn ayọ̀. Èmi àti ẹ̀yin a gbúdọ̀ rẹ́rìn ayọ̀. Mi ò mọ nǹkan tá a ti ṣe sínú àyànmọ́ rẹ o. Mi ò mọ nǹkan tí ọ̀tá ti gbé. Mi ò mọ nǹkan tí ọ̀tá ti gbé ṣe. Mi ò mọ ìpinnu òkùnkùn nínú ayé ẹ. Ohun tèmi nígbàgbọ́ ni pé ní ọdún yìí, o máa borí. You are a winner in the name of Jesus. Ohun tí mo fẹ́ ká jọ sọ̀rọ̀ lé ní àárọ̀ yìí, ó ní ọ̀rọ̀ tí a ti sọ lòdì sí ayé ènìyàn tí Ọlọ́run gbúdọ̀ mú kúrò ká lè rí àṣeyọrí nínú ọdún yìí. Kí la ń pè ní ọ̀rọ̀? Utterances. Àwọn nǹkan tá a ti sọ, utterances tá a ti sọ sínú ayé èèyàn tó jẹ́ pé ó dẹ̀ ń lò ṣe ìlòdì sí ìgbéga. Hey. My brother, my sister tó ń wò mí, ọ̀rọ̀ jẹ́ ohun tó ní agbára. Ahọ́n bó ṣe kéré ní ara yìí, ó jẹ́ weapon tó ní agbára tí èṣù á máa lò láti gbé ènìyàn bọ inú òkùnkùn. Listen to me. Ní ìgbà tí Olúwa kọ́kọ́ fẹ́ nígbà tí Ọlọ́run dá ọ̀run òun ayé, ayé wà ní júùjú. Ọ̀rọ̀ ló sọ. The world was just with darkness. It was with darkness. Ṣùgbọ́n ọ̀rọ̀ ni Olúwa sọ.
Ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà. Ìmọ́lẹ̀ lójú ẹsẹ̀, ìmọ́lẹ̀ dẹ̀ ṣe kí ni? Ó dẹ̀ wà. Mi ò mọ èèyàn kan tó ń gbọ́ mi. Ọ̀rọ̀ tá a ti sọ lòdì sí àyànmọ́ rẹ, èyí tí ò ní jẹ́ kó rí ọ̀nà àbáyọ nínú 2024 yìí, tó o bá lè pariwo àmín lórúkọ Jésù, iná Ẹ̀mí Mímọ́ parẹ́. Jẹ́ kí n sọ fún ọ, ọ̀rọ̀ ó jẹ́ ohun tó ní agbára nínú ayé ẹ̀dá ènìyàn. Tí wọ́n bá fẹ́ lọ ba ayé èèyàn jẹ́, wọ́n á sọ̀rọ̀, wọ́n á dárúkọ ẹ̀, wọ́n tún lè dárúkọ ìyá ẹ̀ mọ́, wọ́n á ní lágbájá lágbájá, ó yá kí nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ sí i. Ọ̀rọ̀ ni. Ibi tó yẹ kó o ti rí contract gbà, àwọn ẹlòmíì ti fi ahọ́n wọn ti fi ṣá ọlọ́gbẹ́ níbẹ̀. Ibi tó yẹ kó o ti rí àánú lò, àwọn ẹlòmíì ti kọjá lọ síbẹ̀, wọ́n ti lọ fi ahọ́n wọn ti lọ fi gé ẹ kúrú. Ẹni tó lè ṣe àmín yẹn dà? Ibi tá a ti fi ahọ́n rí ẹ bọ́, lórúkọ Jésù, ayérayé kọjá lọ síbẹ̀, ó fi àánú gbé ẹ dìde. This is the altar of mercy, níbi tí o ti máa rí àánú gbà. Mi ò mọ ọ̀rọ̀ tá a ti sọ sínú àyànmọ́ rẹ o. There was a time I was battling with that. There was a time I was seriously battling with that. Ọ̀rọ̀ tá a sọ sínú ayé mi, èyí tó ń ṣe lòdì sí ògo mi, èyí tí ò ní jẹ́ kí n rí ọ̀nà àbáyọ nínú ọdún yìí, èyí tí ò ní jẹ́ kí ayé mi ó ní ìtumọ̀ nínú ọdún yìí, ayérayé ò fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Ọ̀rọ̀ la ń sọ. We are talking about ọ̀rọ̀. Ọ̀rọ̀ ni mo ń sọ yìí, ọ̀rọ̀ náà ló ń gbọ́ yìí. Ọ̀rọ̀ ló ń túyàn, ọ̀rọ̀ ló ń dè èèyàn. Listen, ní ìgbà tí a bí Jábésì, ìyá tó bí, tó lóyún rẹ̀, tó bí sáyé, bó dẹ̀ ṣe bí, ó ní a ó máa pè ọ́ ní Jábésì nítorí pé ọmọ ìbànújẹ́ ni ọ́. Ha! Ọ̀rọ̀ wo la ti sọ sínú ayé rẹ? Ẹni tó ń wò mí yẹn, ọ̀rọ̀ wo la ti sọ sínú ayé rẹ, èyí tó ṣe ìlòdì sí àyànmọ́ rẹ? Ìwọ tó lè pariwo àmín dà? Lórúkọ Jésù, iná gbé dànù. Lórúkọ Jésù, iná gbé dànù. Ẹlòmíì, ọ̀rọ̀ la fi báyé ẹ̀ jẹ́. Ẹlòmíì á kàn sọ fún pé, "Ah, ok, mo tàka sí ẹ, wàá rí pé nǹkan ò ní ṣe báyìí fún ẹ, nǹkan ò ní ṣe." Á dẹ̀ máa rí bẹ́ẹ̀. Ahọ́n ní agbára. Ahọ́n jẹ́ ohun tó ní agbára, ó jẹ́ weapon tó ní agbára, tó ní agbára ju idà lọ. Hey, ẹ̀gbọ́n mi, èmi tí mo ń sọ̀rọ̀, mo ti bọ́ ní abẹ́ àwọn ẹ̀gún, àwọn ahọ́n tí ó ti ṣá mi pa. Ayérayé ti bá mi wẹ egbò yẹn. Òun ni Ẹ̀mí Mímọ́ ṣe sọ fún mi pé ká gbàdúrà lórí eléyìí. Ìwọ tó rọ́mọ bí, ta ló sọ wípé ó, ta ló ti lọ sọ̀rọ̀ sídìí òòṣà tó ní pé lágbájá ẹ̀ àbí lágbájá ẹ̀ pé o torí pé báyìí báyìí o ò ní rọ́mọ bí, tó ti fi ọ̀rọ̀ gbé ẹ dè? Ẹ balariba sandalia. Ta ni tó wù ẹ́ sòsòsùn, ó ṣẹ́ ní àbọ̀ òṣẹ́, tó wá lọ fi tó lọ fi ọ̀rọ̀ tó fi gbé ẹ lọ sínú sàréè ní òní o? Tó bá lè ṣàmẹ́, iná ṣáájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ nù lórúkọ Jésù. Iná Ẹ̀mí Mímọ́ ó gbé ẹ jáde. Mi ò mọ bí tá a ti fi ọ̀rọ̀ dì ọ́ mọ́. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè lórúkọ ńlá ti Jésù lónìí, ní orúkọ ńlá ti Jésù, ibi tí a fi ọ̀rọ̀ dì ọ́ mọ́ yẹn, ọ̀run kọjá lọ síbẹ̀, ó tú ọ sílẹ̀. Gbọ́ ohun tí Bíbélì sọ nínú ìwé Chronicle, First Chronicle chapter 4 verse 9. Ẹ gbọ́ nǹkan tí ìyá Jábésì sọ. And Jabez was more honourable. Hey, Jabez was more what? Was more honourable than his, eh? Jabez was more honourable than his brethren. Ṣùgbọ́n torí ìyá rẹ̀ pè é ní ọmọ ìbànújẹ́, and his mother called his name Jabez, and Jabez and the name was a child, it was a sorrow name. His mother called him Jabez, saying, "Because I bear him in sorrow." Hey! Ó nítorí pé mo bí nínú ìbànújẹ́, ó sì pè ní ìbànújẹ́. Can you imagine what Jabez was going through throughout his life? He was, gbogbo ibi tó bá ń lọ, ìjákulẹ̀ ni. Gbogbo ibi tó yẹ kó ti rí àánú, agbé àánú kéré lórí ẹ̀.
Gbogbo ibi tó ti yẹ kó rí ọwọ́ Ọlọ́run, wọn ò jẹ́ kó rí ọwọ́ Ọlọ́run, nítorí pé kẹ́ni a ti fi ọ̀rọ̀ a ti fi sọ sínú ayé pé ìbànújẹ́ ni, ìbànújẹ́ dẹ̀ bẹ̀ sí ń bá rìn. Àfìgbà tó kó tó ké pe Ọlọ́run ní ògùn yẹn tó ṣí kúrò ní orí ẹ̀. Ìwọ tó fẹ́ ké pe Ọlọ́run lónìí dà, àdúrà mẹ́ta péré ló nílò, èyí tó o máa fi rí ọ̀nà àbáyọ. Wo, tó o bá fẹ́ kájọ gba àdúrà tí ogun ayé ẹ̀ máa bọ́, o máa àdúrà, o mọ nọ́mbà tó o máa pè: 08119466225, 08119466225. O gbúdọ̀ bọ́ lọ́wọ́ ahọ́n tó gbé e dè. O gbúdọ̀ bọ́ lọ́wọ́ ahọ́n tó ní òní ṣe rere. Mo fẹ́ kájọ gba àdúrà, ká dèrè rí àsì àdúrà. Ọ̀rọ̀ náà ni ó bá fi ọ̀rọ̀ la fi dìé, ọ̀rọ̀ náà ló máa fi tu. Àdúrà mẹ́ta ló mo fẹ́ kájọ gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó pé ẹ̀mí mímọ́ o, ibi tí a ti fi ọ̀rọ̀ dè mí, ayérayé kọjá lọ síbẹ̀, lọ tú mi sílẹ̀. Ibi tí a ti fi ọ̀rọ̀ dè ògo mi, ayérayé sọdá lọ síbẹ̀, kó lọ tú mi sílẹ̀. Ó yọ àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ayérayé nínú àwọn ọ̀run o, ibi tí a ti fi ọ̀rọ̀ dè mí, ẹ̀mí mímọ́ kọjá lọ bẹ̀ kó lọ tú mi sílẹ̀. Olúwa kọjá lọ bẹ̀ kó lọ tú mi sílẹ̀. Olúwa kọjá lọ bẹ̀ kó lọ tú mi sílẹ̀. Olúwa kọjá lọ bẹ̀ kó lọ tú mi sílẹ̀. Olúwa kọjá lọ bẹ̀ kó lọ tú mi sílẹ̀. Olúwa kọjá lọ bẹ̀ kó lọ tú mi sílẹ̀. Jésù Olúwa wa, àmín. O gbúdọ̀ rí ọ̀nà àbáyọ lọ́dún yìí. Ohun tó ń là kọjá yẹn láti ọdún tó ti pẹ́, o ò tún gbúdọ̀ là kọjá nínú ọdún yìí. Báwo ló ṣe lè rí ọ̀nà àbáyọ? Ohun tí ẹ̀mí mímọ́ sọ fún mi ni wípé ká bá àwọn ọ̀rọ̀ tó ti ṣe lòdì sí ayé wa, ká bá wí. Ó ní ká fi ọ̀rọ̀ bá ọ̀rọ̀ jẹ́ lérí abakasenda káríà. Ó ní ká fi ọ̀rọ̀, ká fi ṣe kíni? Ká fi bá ọ̀rọ̀ jẹ́. Ó ní ká fi ọ̀rọ̀ tí a ti sọ sínú ayé wa, ká fi ṣe kíni? Ká fi káńtà ọ̀rọ̀ tí a ti ta tó ń takò ògo èmi àti ẹ. Mi ò mọ ọ̀rọ̀ tá a ti sọ sínú ayé ẹ, èyí tí ò jẹ́ kó ráàánú gbà. Ẹni tó lè ṣe àmẹ́dà ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ. Ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ ti wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Bó o ṣe ń gbọ́ mi tó o dẹ̀ ń ṣe ẹ̀ tó ń wù ẹ̀ yìí, lórúkọ Jésù, ọ̀rọ̀ tá a ti fi dì ọ́ lónìí, mo sọ ọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ tú ẹ sílẹ̀. Líbákàṣèdè líabákàlíàdà. Jẹ́ àgbàdúrà kejì, jẹ́ àgbàdúrà kejì. Pariwo bí ẹni tán jálè kanná. Ó máa pariwo bí ọmọ tí ẹ̀ka, there is one kòkòrò tó ń pè ní ẹ̀ka, tó bá tààyàn lójijì, ọmọ bó ṣe máa pa yé. Pariwo ní ò pariwo pẹ̀lú ìkanra wípé ọ̀rọ̀ tó ń takò àyànmọ́ mi, ọ̀rọ̀ tó ń takò ìṣerere mi, gbogbo ọ̀rọ̀ tó a ti sọ sáyé mi tó ń takò ìṣerere mi, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí ni kò gbúdọ̀ dọ̀la. Ẹ̀jẹ̀ Jésù ó yá pààrẹ̀. Àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ọ̀rọ̀ tá a ti takò àyànmọ́ mi, ọ̀rọ̀ tá a ti takò ìṣerere mi, èyí tí ò jẹ́ kí n làlùyọ, èyí tó jẹ́ kí n máa ṣiṣẹ́ bí erin máa jẹ̀jẹ̀ èrí, èyí tí ò jẹ́ kí n rí àánú gbà, èyí tí ò jẹ́ kí ire ó tẹ̀ mí lọ́wọ́, ayérayé o, lónìí ni kò gbúdọ̀ di ọ̀la. Mo fi ọ̀rọ̀, mo pe ẹ̀jẹ̀ Jésù, ó yá, mo fi parẹ́, ó yá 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 parẹ́. Jésù Olúwa wa, àmín. Ó ní ayé ìgbà kan nígbà mo wà ní kékeré lọ́dọ̀ àwọn tí mo gbé, wọ́n máa fẹ́ pè wọ́n ní, "Ah, olórí burúkú." Mo sọ fẹ́yàn kan ní láti, mo ní ẹni yẹn, I was telling the person my story, mo ní kán bá tí ẹni yẹn bá pè mí, mo gbúdọ̀ dáhùn. Olórí burúkú o, mo gbúdọ̀ dáhùn pé o, I am telling you the fact. Níbi tí ẹni yẹn treat mi dé, ẹ kò kà tí ẹ forúkọ mi pè mí, "Ah, olórí burúkú o," ó dẹ̀ gbúdọ̀ dáhùn. Tó o bá dá ìgbájú ìgbámú láfi ṣe ìyà fún ẹ. Ọ̀rọ̀ wo la ti sọ sí ẹ? Ìwọ gan, ọ̀rọ̀ wo ló ti sọ sínú ayé ara ẹ? Àwọn ẹlòmíì gan máa ń sọ̀rọ̀ sínú ayé ara ẹlòmíì. Ẹlòmíì á ní òun ò lè jẹlé yìí lọ. Ẹlòmíì ti fi ahọ́n rẹ̀, ó ti fi gbé ara ẹ̀ sínú ìgbèkùn. Ẹlòmíì, nígbà tó ọkọ àtìyàwó ń jà, wọ́n ti ṣépè fúnra wọn, ìwọ tó jẹ́ pé ò lè ṣe báyìí. Ọ̀rọ̀ wo láti sọ sínú ìwọ fúnra rẹ̀ yọ? We are still going to talk by the special grace of God. We are going to have 7 days prayer tó jẹ́ pé a máa sọ nípa ọ̀rọ̀ àti èrò ọkàn wa. Màá dẹ̀ fún yín ní ẹsẹ̀ Bíbélì tó dẹ̀ jẹ́ wípé Ó ṣe kí ni? Ó back ẹ̀ up gidi wípé whatever you think in your heart, whatever you say with your mouth, àṣẹ wà níbẹ̀ sà. Ẹlòmíì ti fi ọ̀rọ̀, ó ti fi di ara ẹ̀. This thing cannot possible, this ah kò no, kò possible. Ìwọ tó ń wá nǹkan tó pé doctor ti sọ pé bóun ṣe máa bá kú rèé. Ẹlòmíì á ní bí nínú ilé wa à ń jù báyìí lọ. Ẹlòmíì, because you are selling groundnut, because you are selling òróró, ó sì wò pé ó lè ẹ wo àwọn ọmọdé máa ṣoríire yẹyẹ, òun ti dá bóun ṣe wà yìí. Ah, ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ìwọ náà dẹ̀ jókòó, ó dẹ̀ ń fi ọ̀rọ̀, ó fi ń di ara rẹ mọ́lẹ̀. Inú ọ̀tá náà máa dùn á ní, Yes, that's how I want it, that's how I want it." Ó dẹ̀ ń fi ọ̀rọ̀, ó fi. Èèyàn kan wá bá mi níbí, ó ń sọ fún mi, ó ní òun gbọ́ pé mo sọ nípa Canada, ó ní pé kíní. Mo wá sọ fún pé nǹkan báyìí, nǹkan báyìí ló it takes láti lè ṣe. Ó wá sọ fún pé wo, ẹni tí mo sọ ipò ìpè 40 years o. Ó ní sọ fún mi pé wo, àwọn ọmọdé máa ṣoríire, kó n ṣáà máa hustle báyìí. Ah! Ọ̀rọ̀ wo ló ti sọ sínú ìṣẹ̀dá rẹ èyí tí ò jẹ́ kó làlùyọ, tí ò jẹ́ kó nípele tó wà? Tó o bá lè ṣàmì pẹ̀lú ìtara, ẹ̀jẹ̀ Jésù ó yí dànù. Ìwọ tó o lè ṣàmì ni mo ń sọ fún. Ó ti ẹlòmíì ti fi, ẹlòmíì máa jí láàárọ̀, instead of you to wake up early in the morning, kó o wora rẹ, kó o ní, "Èmi Stella Àyànfẹ́ Jésù, I am wonderfully made, I am a royal priesthood, I am," kó o máa sọ sínú ayé ẹ, mo ń jáde lọ, àánú ni máa rí gbà, ìgbéga ló máa jẹ́ tèmi, gbogbo ibi tí n bá dé mo rójú rere Ọlọ́run. Ẹlòmíì dẹ̀ máa jí, á ní, "Ah, òun tún ti jí, irú ayé wo lòun wá yìí?" Ah, ẹlòmíì ti fi ọ̀rọ̀ de rẹ̀. Ìwọ tó o lè ṣe àmì pẹ̀lú ìtaradà, ibi tó o ti fi ọ̀rọ̀ jára rẹ bọ́, ibi tí o ti fi ọ̀rọ̀ yí rí ara rẹ dànù, lórúkọ Jésù, àánú sọ̀rọ̀ fún ẹ lónìí. Lórúkọ Jésù, àánú sọ̀rọ̀ fún ẹ lónìí. Mo fẹ́ kó o jẹ́ ká jọ gbàdúrà. Ọjọ́ 7 ni ó bẹ̀rẹ̀ lónìí. A máa gbàdúrà yẹn dáadáa. Ibi tí mo ti fi ọ̀rọ̀ ríra mi bọ́, ibi tí a ti fi ọ̀rọ̀ ré mi bọ́, ayérayé, kọjá lọ síbẹ̀ kó fà mí jáde. Ayérayé, kọjá lọ síbẹ̀ kó fà mí jáde. Bó o ṣe ń gbàdúrà yìí ní ọ̀sẹ̀ yìí, lórúkọ Jésù, Ọlọ́run nínú àánú rẹ̀ ó máa dìde, á dá sí ọ̀rọ̀ rẹ. Lọ ní ẹ̀rí, lọ ní ẹ̀rí. Ayé rẹ ní ìtumọ̀, ó ti dára fún ọ. Gbogbo ibi tí a fi ọ̀rọ̀ dì ọ́ mọ́, mo fi ọ̀rọ̀ tú ẹ sílẹ̀ lónìí. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Orúkọ mi ní Stella Àyànfẹ́ Jésù. Ẹ pè mí Lady Evangelist Stella Àyànfẹ́ Jésù. God bless you. Nínú ìpè, ìwọ tó nígbàgbọ́ nínú ẹ̀, tó ní ìgbàgbọ́ nínú ìpè yìí pé lóòótọ́ Ọlọ́run rán mi, Ọlọ́run rán mi sí ọ, lórúkọ Jésù, ẹ̀rí tó ò rí rí nínú ìran yín téèyàn kan ò gbà rí, lórúkọ Jésù, kò tẹ̀ ẹ́ lọ́wọ́. Ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fún Jésù lókè ọ̀run. God bless you.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Hallelujah.
A dúpẹ́ fún ọ̀rọ̀ ìtúsílẹ̀ tí prophetess wa, prophetess, àwọn ní lady evangelist, gbogbo ẹ̀ náà ni lady evangelist prophetess Stella Àyànfẹ́ Jésù.
Lady.
Ẹ rí i pé ọ̀rọ̀ tó sọ fún wa, ọ̀rọ̀ ni ó ń yọ obì lápò náà ló ń yẹ̀dà lápò. Ọ̀rọ̀ tẹ́lómi sọ sílẹ̀ ayé rẹ̀ lóòótọ́, ó kọjá ẹni tí ẹlòmíì sọ sí lọ. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ gidi sí ayé ara wa. Ẹ máa sọ yí pé èmi máa soríire, èmi ní kàn.
Èmi ní ire kàn.
Ẹ jẹ́ ká máa Èmi mo ráàánú gbà.
Èmi mo ráàánú gbà.
Ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ tó dáa ká máa sọ sí ìṣẹ̀dá wa, torí pé àwọn wa àṣẹ ń bẹ ń bẹ. Ọ̀rọ̀ ilẹ̀ ti gbọ́ látẹnu ìránṣẹ́ Ọlọ́run alààyè prophetess Stella Àyànfẹ́ Jésù. Ẹ pè wọ́n, nọ́mbà náà lè pè.
08119466225. Ẹ jọ̀ọ́, message ní kẹ́ ẹ send.
Message nìkan sẹ́, wọ́n ní ẹ WhatsApp line.
WhatsApp line.
Ẹ WhatsApp line náà ti fún yẹn.
Message ní kẹ́ ẹ send.
Lágbára Ọlọ́run, a ní ètò ọlọ́jọ́ 7 kan. Torí kó lè bàdá náà ní gbogbo wa, ká lè bá rí àánú gbà, ká lè bá àrógò wa lò nínú ọdún yìí. Ó dẹ̀ dájú pé lágbára Ọlọ́run, gbogbo wa la máa rí ògo wa lò.
Lágbára Ọlọ́run. Ìwọ tó fẹ́ darapọ̀ mọ́ mi nínú àdúrà yẹn, bá mi get table water kan.
Wọ́n ní ẹ okay.
Bá mi get table water kan àti ìmọ́lẹ̀ kan, òun la máa fi ṣiṣẹ́ ìrìn àjò ọjọ́ 7 yẹn. Table water kan àti ìmọ́lẹ̀ kan. Ọ̀rọ̀ tá a sọ sínú ayé ẹ tí ò jẹ́ kó o ga, àbí tí ò jẹ́ o rọ́mọ bí, àbí tí ò jẹ́ kí contract tó ń wá yẹn ó tẹ̀ ẹ́ lọ́wọ́, èyí tí ò jẹ́ kí ìgbéyàwó rẹ kó tòrò, èyí tí ò jẹ́ o láyọ̀ lórí ọmọ, kò kí ọ̀sẹ̀ yìí tó parí, lórúkọ Jésù, ọ̀run á dá sí ọ̀rọ̀ yẹn náà. Lórúkọ Jésù, Ọlọ́run á bà á jẹ́.
Àánú á dẹ̀ fọhùn nínú ayé rẹ.
Àmín, àmín.
Jésù Olúwa wa.
Lórúkọ Jésù. À ń lọ, a tún padà bọ̀ lọ́jọ́ mi.
God bless you. You are blessed in Jesus'
Ire o. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.